Máa fi yìn, máa fi yìn fún Jésù. Kò béèrè ohunkóhun lọ́wọ́ mi ju ìyìn lọ. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Jésù. Kò béèrè ohunkóhun lọ́wọ́ wa ju ìyìn lọ. Kò gbowó, kò gbòbí, bóyá a bá fún lówó. Ká fi yìn, ká fi yìn fún Jésù tó gbà wá là. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Jésù. Kò béèrè ohunkóhun lọ́wọ́ mi ju ìyìn lọ. Kò gbowó, kò gbòbí, bóyá ń bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Máa fi yìn, máa fi yìn, máa fi yìn fún Jésù. Kò béèrè ohunkóhun lọ́wọ́ wa ju ìyìn lọ. Kò gbowó, kò gbòbí, bóyá a bá fún lówó. Máa fi yìn, máa fi yìn fún Jésù tó gbà mí là. Ká fi yìn, ká fi yìn, ká fi yìn fún Jésù. Kò béèrè ohunkóhun lọ́wọ́ wa ju ìyìn lọ. Kò gbowó, kò gbòbí, bóyá a bá fún lówó. Ká fi yìn, ká fi yìn fún Jésù tó gbà wá là. Ká fi yìn, ká fi yìn, ká fi yìn fún Jésù. Kò béèrè ohunkóhun lọ́wọ́ wa ju ìyìn lọ. Kò gbowó, kò gbòbí, bóyá a bá fún lówó. Ká fi yìn, ká fi yìn fún Jésù tó gbà wá là. Ká fi yìn, ká fi yìn fún Jésù tó gbà wá là. Àmín ní orúkọ Jésù. Ní Kristi kò ní tán ní ẹnu wa títí ayé. Ẹ jẹ́ ká mú ìwé orin wa síta. Orin 259. Orin 259, page 255. Ọkàn mi ń yọ̀ nínú Olúwa torí ó jẹ́ ìyè fún mi. Ohùn rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ni láti rójú rẹ̀. Èmi ń yọ̀ nínú rẹ̀, èmi ń yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fayọ̀ fún ọkàn mi torí èmi ń yọ̀ nínú rẹ̀. We shall be blessed in Jesus' name. La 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 la. Ọkàn mi ń yọ̀ nínú Olúwa. Ọkàn mi ń yọ̀ nínú Olúwa torí ó jẹ́ ìyè fún mi. Òun rẹ̀ dùn púpọ̀ láti gbọ́, adùn ni láti rojú rẹ̀. Èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi torí èmi yọ̀ nínú rẹ̀. La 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 la. Kò tí pẹ́ tó ti ń wá mi kiri.
Gbà tí mo rìn jìnnà ságbo, ó gbé mi wá sílé lápá rẹ̀. Níbi tí pápá tútù wà, èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló ń fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ́nú rẹ̀. La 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 la. Ire àtànú rẹ̀ yí mi ká. Oore ọ̀fẹ́ rẹ̀ ń ṣàn bí odò. Ẹ̀mí rẹ̀ ń tọ́ ó sì ṣe tùnú. Ó ń bá mi lọ síbikíbi. Èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀. Nínú Olúwa, èmi yọ̀ nínú rẹ̀. Gbà gbogbo ló fi ayọ̀ kún ọkàn mi, torí èmi yọ́nú rẹ̀. La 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 la. Èmi yóò dàbí rẹ níjọ́ kan. Mo sẹ́rù wúwo mi kalẹ̀. Títí dìgbà náà ó sọ lóòótọ́. Ní ṣíṣe ọ̀ṣọ́ fàdé rẹ̀. Èmi yọ̀, èmi yọ̀ nínú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀. Gbàgbọ́ gbọ́ ló fi ayọ̀ kún ọkàn mi. Torí èmi yọ̀ nínú rẹ̀. Àmín. Mo gba àdúrà pé bí a ṣe ń yọ̀ nínú ọba àwọn ọba, bí a ṣe ń yọ̀ nínú oore àti àánú rẹ̀, Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára yóò túbọ̀ fi ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ kó ọkàn ayé ẹnì kọ̀ọ̀kan lónìí lórúkọ Jésù. Ẹ̀mí tó ní ẹ ò ní yọ̀, ẹ̀mí tó ní mi ò ní yọ̀ nínú Olúwa, ẹ̀mí tó ní a ò ní rí ohun ayọ̀, ẹ̀mí náà kó wọnú ìdè lọ báyìí lórúkọ Jésù Kristi. Bí a ti ń yin ọba àwọn ọba, tí à ń fi ayọ̀ yọ̀ nínú rẹ̀, mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi tó ní agbára wípé ire àti àánú rẹ̀ yóò yí ayé ẹnì kọ̀ọ̀kan ká ní òní lórúkọ Jésù. Bí a ti ń yọ̀ nínú iṣẹ́ rẹ̀, bá a ti ń yọ̀ ní iwájú ọba àwọn ọba ní gbogbo ìgbà, orí ọ̀fẹ́ rẹ̀ tó ń ṣàn bí odò yóò máa ṣàn sínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù Kristi pé bí a ti ń fi tayọ̀tayọ̀ ní ọba àwọn ọba, ẹ̀mí rẹ̀ tó ń tọ́ tó sì tó ń ṣe ìtùnú yóò máa bá wa lọ sí gbogbo ibi tí a bá lọ ní orúkọ Jésù Kristi. Ẹ kígbe sí Olúwa Ọlọ́run alágbára: Olúwa, mo dúpẹ́ pé o fún mi ní orí ọ̀fẹ́ láti lè máa yọ̀, láti lè máa yìn ọ́ lójoojúmọ́. Olúwa, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Olúwa, mo dúpẹ́ pé o fún mi ní orí ọ̀fẹ́ láti lè máa fi tayọ̀tayọ̀ yìn ọ́. Olúwa, mo dúpẹ́ pé mo rí àánú gbà. Mo dúpẹ́ pé mo rí orí ọ̀fẹ́ gbà, pé mo lè máa fi tayọ̀tayọ̀, tìdùnnú tìdùnnú yìn ọ́, yìn ọ́ lójoojúmọ́. Olúwa, mo dúpẹ́ pé o ṣí mi níyè bí a ṣe ń fi tayọ̀tayọ̀ yìn Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ pé ìyìn rẹ, ògo rẹ, Olúwa, ìwọ ló ń gbà nínú ayé wa, láàrin wa lójoojúmọ́. Ọlọ́run mi ò ṣe torí pé a lè fi tayọ̀tayọ̀ yìn ọ́, a lè fi ògo fún ọ, a lè fi ọlá fún ọ. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Fi.
Fífi ìmoore wa hàn sí Ọlọ́run. Jẹ́ ká ṣí Bíbélì wa sí Ìṣe Àpòstélì. Ìṣe Àpòstélì orí 12. Acts of Apostles chapter 12. Jẹ́ ká wò ó láti verse 23 dé ìparí. Acts of Apostles from verse 23 to the end. Lójú kan náà, áńgẹ́lì Olúwa lù ú nítorí kò fi ògo fún Ọlọ́run. Ìdín sì jẹ́, ó sì kú. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run gbilẹ̀, ó sì bì sí i. Bánábà òun Sọ́ọ̀lù sì padà sí Jerúsálẹ́mù wá. Nígbà tí wọ́n sì parí iṣẹ́ ìránṣẹ́ wọn, wọ́n sì mú Jòhánù wá pẹ̀lú wọn, àpèlé ẹni tí jẹ́ Máàkù. Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run. Lójú kan náà, áńgẹ́lì Ọlọ́run sì lù. Ta ni áńgẹ́lì Ọlọ́run lù? Lórúkọ Jésù, mi ní gba ìbáwí áńgẹ́lì. Mi ní gba ìbáwí áńgẹ́lì lórúkọ Jésù. Mi ò ní gba ìbáwí àti ìbínú áńgẹ́lì lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù Kristi, Ọlọ́run ẹ̀mí mímọ́. Olúwa, mo bẹ̀bẹ̀, mo gbàdúrà, má jẹ́ ń gba ìbínú áńgẹ́lì, má jẹ́ ń gba ìbáwí áńgẹ́lì, má jẹ́ ń gba ìbínú áńgẹ́lì, má jẹ́ ń gba ìbáwí áńgẹ́lì lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Ẹnikẹ́ni, ẹ̀dákẹ́dà tí ò bá ti ní àròjinlẹ̀ bí a ṣe máa ń fi ìmoore hàn sí Ọlọ́run, tó bá ti jẹ́ kí ìṣòro téèyàn ń rí kó borí ọkàn ènìyàn, wọ́n máa ń rí ìbáwí láti ọ̀dọ̀ áńgẹ́lì Ọlọ́run. Bá wo verse 20, Bíbélì wípé Hẹ́rọ́dù ń bínú gidigidi sí àwọn ará Táírì Sídónì, ṣùgbọ́n wọ́n fi ọkàn kan wá sọ́dọ̀ rẹ̀. Nígbà tí wọ́n sì ti tu Básítù ìwẹ̀fà ọba lójú, wọ́n ń bẹ̀bẹ̀ fún àlàáfíà, nítorí láti ìlú ọba lọ ni a ti ń bọ́ ìlú wọn. Hẹ́rọ́dù ọba ó ti di alágbára débi pé ó ń bọ́ orílẹ̀-èdè, ó ń bọ́ àwọn ènìyàn, ó ń bọ́ odidi ìlú. Ní verse 21, ó ní lọ́jọ́ àfiyèsí kan, Hẹ́rọ́dù gún wá, ó jókòó lórí ìtẹ́, ó sì ń sọ̀rọ̀ fún wọn. Àwọn ènìyàn sì hó wípé ohùn Ọlọ́run ni yìí ó, kì í ṣe ti ènìyàn. Bíbélì wípé lójú kan náà, áńgẹ́lì Ọlọ́run Olúwa ó sì lù ú. Ọlọ́run tí ò ní ìbọ̀wọ̀ fún ọba, Ọlọ́run tí ò ní ìbọ̀wọ̀ fún ọjọ́ ayẹyẹ, Ọlọ́run tí ò ní ìbọ̀wọ̀ fún pé èèyàn ṣàṣe, òun ni áńgẹ́lì Olúwa lù. Fífi ìmoore hàn sí Ọlọ́run kì í ṣe conditional, kì í ṣe pé tó bá wù mí, kì í ṣe pé níjọ́ tínú èèyàn bá dùn tó bọ́ sí paycheck èèyàn. Tó o bá jí, o gbọ́dọ̀ máa fògo fún. Tó bá ti ṣe, o gbọ́dọ̀ fògo fún. Tí ò bá sì ṣe, o gbọ́dọ̀ fògo fún. Níbi tó bá ṣẹ́ dé, o gbọ́dọ̀ fògo sí fún. Níbi tó ń bá iṣẹ́ lọ, o gbọ́dọ̀ fi ògo fún. Àwọn áńgẹ́lì kan ń bẹ tí wọ́n máa ń ṣàkíyèsí bóyá èèyàn ń fi ògo fún Ọlọ́run àbí èèyàn ò fi ògo fún Ọlọ́run. Ènìyàn máa ń wà tempted láti má fi ògo fún Ọlọ́run tó bá ń dúró de nǹkan kan tí Ọlọ́run ò tí ì ṣe nú ayé ẹ̀. Ènìyàn máa ń wà tempted láti má fi ògo tó yẹ fún Ọlọ́run tó bá ti ní ànító àti àníṣẹ́kù. Gbẹ̀yìn lẹ́ máa rí tán máa ní, "I just thank God for my job, for the way the job is so making six figure. I just wanna thank God." Nínú ọ̀rọ̀ ènìyàn, àwọn èèyàn ní, "Ah, ọkùnrin yìí alágbára ni o." Odidi ọba, àwọn tó yí ká, wọ́n wo ọ̀rọ̀ ẹnu ẹ̀, wọ́n ní ọ̀rọ̀ ọ̀rọ̀ Ọlọ́run nìyí. Áńgẹ́lì tó máa ń ṣọ́ ẹni tó fi ògo fún Ọlọ́run, ó lu Hẹ́rọ́dù pa. Kò tiẹ̀ gbé ìṣùbẹ̀gbà pé ọba ni, kò tiẹ̀ gbé ìṣùbẹ̀gbà pé ìjọ àṣeyẹ ni. Ó ní pé bí a ṣe ń celebrate 8 years, bó ṣe ń celebrate ayé rẹ pé o jí sí ayé, fi ògo àti ìmoore hàn sí Ọlọ́run. Fi ògo àti ìmoore hàn sí Ọlọ́run. Bíbélì wípé áńgẹ́lì kan sì lù pa. Síbẹ̀síbẹ̀, iṣẹ́ Ọlọ́run tó fẹ́ dá dúró, tí ò fẹ́ kí Ọlọ́run kó gba ògo lórí iṣẹ́ rẹ̀, Ọlọ́run máa gba ògo lórí iṣẹ́ rẹ̀. Sọ́ọ̀lù parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, Bánábà náà parí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀.
Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù wípé Ọlọ́run yóò gba ògo lórí ayé gbogbo ọkàn tó ń gbọ́ mi ní òní. Ohun táwọn wí náà ni pé níbi tí ó wà yẹn, fi ìmoore hàn sí Ọlọ́run, fi ìmoore hàn sí Ọlọ́run fún oore tó ti ṣe nínú ayé rẹ títí di òní, oore tó ti ṣe nínú ẹbí rẹ títí di òní, oore tó ti ṣe, oore tí ò tí ì ṣe. Èmi nìkan ló yé, kó má yé ẹnì kankan. Èmi nìkan ló yé, kó má yé ẹnì kankan. Ìdí tí mo fi yìn Jésù, èmi nìkan ló yé, èmi nìkan ló yé, èmi nìkan ló yé, kó má yé ẹnì kankan. Èmi nìkan ló yé, kó má yé ẹnì kankan. Ìdí tí mo fi yìn Jésù, èmi nìkan ló yé. Ìdí tí a fi yìn Jésù Kristi láti ọjọ́ tá a ti bí wa sínú ayé, ìdí tá a fi yìn Jésù Kristi, ìdí pé ó dá wa sí, ìdí tí a fi yìn Jésù Kristi, òun ni olùdáàbòbò ayé wa, òun ni olóore wa, torí pé ó jẹ́ ọba. Olúwa, èmi nìkan ló yè, Ọlọ́run mi, bàbá mi, ọba mi, ọ̀rẹ́ mi, ẹ̀gbọ́n mi, alátìlẹ́yìn mi, olóore mi, ìmọ́lẹ̀ mi, olùrànlọ́wọ́ mi, olùgbé orí mi sókè, Ọlọ́run tó fi àmì yàsọ́tọ̀ yà mí sọ́tọ̀, Ọlọ́run tó ń fún wa ní ojú rere, Ọlọ́run tó ń wo ní sàn láì lọ abẹ́rẹ́, Ọlọ́run tó tẹrí ọ̀tá ba, Ọlọ́run tó gbàgbára lọ́wọ́ alágbára, Ọlọ́run tó dá wa ní àwòrán ara rẹ̀, tó sì fi ohun gbogbo sí abẹ́ àtẹlẹsẹ̀ wa, Ọlọ́run tí ayé àti ọ̀run wárìrì ní iwájú rẹ̀, Ọlọ́run gbogbo ènìyàn, Ọlọ́run gbogbo áńgẹ́lì, Ọlọ́run gbogbo ẹlẹ́ran ara, Ọlọ́run tí àwọn ọ̀run ń sọ̀rọ̀ ògo rẹ̀, Ọlọ́run tí mọ̀nàmọ́ná, ìràwọ̀, òjò, ohun gbogbo tó dá ń forí balẹ̀ níwájú rẹ̀, Ọlọ́run alágbára, Ọlọ́run àwọn bàbá wa, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, Ọlọ́run tó gbà ọ́, Ọlọ́run tó gbà mí nínú ìpọ́njú oríṣiríṣi, Ọlọ́run tó ń bá wa ṣe, aláàánú wa, olóore wa, ọba wa, ìrànlọ́wọ́ wa, lọ́wọ́lọ́wọ́ ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú, olùṣọ́ àgùntàn rere, Ọlọ́run tó le, Ọlọ́run tó le ní ogun, Ọlọ́run àwọn ọmọ ogun, olùgbé orí ènìyàn sókè, Ọlọ́run onímájẹ̀mú, Ọlọ́run tí kìí yẹ májẹ̀mú rẹ̀, Ọlọ́run àgbáyé, you are mighty. Ọlọ́run àgbáyé, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ̀bùra, ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ̀bùra, Ọlọ́run àgbáyé o, you are mighty. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti lọ́mọ, ẹ máa wo ọmọ yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ máa ní nínú ayé lágbájá, you are mighty. Láyé Táyé, you are mighty. Láyé Kẹ́hìndé, you are mighty. Láyé ọmọ mi, you are mighty. Láyé mi, you are mighty. Láyé ọkọ mi, you are mighty. Nínú ẹbí mi, you are mighty. Lórí ẹ̀gbọ́n mi, you are mighty. Lórí àbúrò mi, you are mighty. Nínú iṣẹ́ mi, you are mighty. Ọlọ́run àgbáyé, nínú okòwò mi, you are mighty. Nínú ìrìn àjò ayé mi, you are mighty. Ọlọ́run àgbáyé, you are mighty. Lọ́jọ́ Monday, you are mighty. Ní gbogbo ọjọ́, you are mighty. Láyé òbí mi, you are mighty. Nínú iṣẹ́ mi, you are mighty. Nínú ìpè mi, you are mighty. Nínú ayé wa, you are mighty. Láàrin wa, you are mighty. Kígbe sí pé Ọlọ́run àgbáyé o, you are mighty. Lójoojúmọ́, you are mighty. Látọdún kẹjọ, you are mighty. Tó bá tún ti dé ọ̀nàdà ọdún kẹjọ, you are mighty. Ní gbogbo ìgbà, you are mighty. Tá a bá ń jagun, you are mighty. Tá a bá ń jó, you are mighty. Tá a bá ń jẹun, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọbúra, Ọlọ́run àgbáyé o, you are mighty. Kígbe fífi ní you are mighty nínú ayé mi, you are mighty. Lórí ogun ìdílé mi, You are mighty. Lórí ogun ayé mi, you are mighty. Ohun tó ń bà ọ́ lẹ́rù, he is mighty. Ọlọ́run àgbáyé, you are mighty. Láyé àkọ́bí, you are mighty. Láyé ọkùnrin, you are mighty. Láyé obìnrin, you are mighty. Láyé àwọn ọmọ mi, kígbe sí pé you are mighty. Ọlọ́run àgbáyé, you are mighty. You are powerful. You are strong. You are tough. You are beautiful. You are handsome. You are powerful. Ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò. Highly kuli masinda. Tẹ̀sí tóbi tó, Ọlọ́run wa, Ọlọ́run gbogbo ayé, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Olúwa, ọ̀run ò gbà ọ́, bẹ́ẹ̀ láyé kò gbà ọ́, Olúwa, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Bẹ́ẹ̀ ti ṣe tóbi tó, Ọlọ́run mi, Ọlọ́run gbogbo ayé, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Olúwa, ọ̀run ò gbà ọ́, bẹ́ẹ̀ láyé kò gbà ọ́, Olúwa, bẹ́ẹ̀ ṣe tóbi tó. Ẹ jẹ́ ká sọ fún Olúwa, ó tóbi. Olúwa ó tóbi. Nínú ayé mi ó tóbi. Níbẹ̀rẹ̀ ọdún 2020 ó tóbi. Ní January ó fi títóbi rẹ̀ hàn. Ní February mo rí títóbi rẹ̀. Ní March àjọlápọ̀ ó tóbi. Ní April, torí pé ó tóbi ló ṣe bá wa gbé ogun ayé wa mì, tó gbé mi kálọ́, torí pé ó tóbi Olúwa, òun la ṣe wà láyé, torí pé ó jẹ́ Ọlọ́run tó tóbi, tó ń ṣe ńlá. Ẹ fi ọpẹ́ yín fún Ọlọ́run tó ṣohun ńlá ní May, Ọlọ́run tó tún ti ń ṣohun ńlá ní June látìgbà tá a ti bẹ̀rẹ̀ revival. Ọlọ́run tó ń ṣohun ńlá tí ó tún máa ṣohun ńlá, máa fi ọpẹ́ fún ní àárọ̀ yìí. Ẹ yìn lógo látinú yín wá. Ẹ̀mí tí ò fẹ́ kí èèyàn fi ògo fún Ọlọ́run, ẹ̀mí tó ń fẹ́ pààyàn run lójijì ni, ẹ̀mí burúkú ni, ẹ̀mí tó láàní fìyìn àtògo fún Ọlọ́run, ogun tó láàní fìyìn àtògo fún Ọlọ́run, ìṣòro tó lóòní fìyìn àtògo fún Ọlọ́run. Bí a ti ń fi ìyìn àti ògo fún Ọlọ́run, kó máa gbẹ dànù, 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 kó máa gbẹ dànù lórúkọ Jésù Kristi. Ní ìbàrẹ̀ Jésù o, ìbàrẹ̀ ọmọ Ọlọ́run, àtónígbà àjùbà rẹ̀ ó mà ṣeun. Ìbàrẹ̀ Jésù o, ìbàrẹ̀ ọmọ Ọlọ́run, àtónígbà àjùbà rẹ̀ ó mà ṣeun. Ìbà sí Ọlọ́run tó dá gbogbo ayé, Ọlọ́run tó dá gbogbo ohun tó ń rákòrò, Ọlọ́run tó dá gbogbo ohun tó ń fò, Ọlọ́run tó dá gbogbo ohun tó ń mí, Ọlọ́run tó dá ohun gbogbo tí ò mí, Ọlọ́run tó pa àṣẹ tí ó rí bẹ́ẹ̀, Ọlọ́run tó sọ̀rọ̀ tó sì fi ìdí múlẹ̀, Ọlọ́run tó jẹ́ agbára wa tí ò jẹ́ oṣù wa, tí ò jẹ́ rẹ̀ wá, Ọlọ́run tó jẹ́ ààbò wa, Ọlọ́run tó jẹ́ ibi ìsádi wa, Ọlọ́run tó jẹ́ alátìlẹ́yìn wa, Ọlọ́run tó ń bá wa jagun ayé wa, Ọlọ́run tí ò fi wá sílẹ̀. Ó ní kíyèsí, èmi wà pẹ̀lú rẹ ní gbogbo ibi tí o bá wà, ní gbogbo ibi tó o bá lọ. Ọlọ́run tó wà pẹ̀lú ọmọ wa, Ọlọ́run tó wà pẹ̀lú ẹbí wa, Ọlọ́run tó wà pẹ̀lú wa nígbà ìṣòro, ó wà pẹ̀lú wa nígbà tí inú wa dùn, ó wà pẹ̀lú wa nígbà tí ayọ̀ wa kún, ó wà pẹ̀lú wa nígbà tí ẹ̀rù ń bà wá, ó wà pẹ̀lú wa nígbà tá à ń la omi kọjá, ó wà pẹ̀lú wa nígbà tá à ń la iná kọjá, ó wà pẹ̀lú wa nígbà tí à ń gàn wá, ó wà pẹ̀lú wa nígbà tá à ń sun ẹkún, ó wà pẹ̀lú wa nígbà tí inú wa ń dùn, ó wà pẹ̀lú wa. Ọlọ́run tó wà ní ibi gbogbo, ní ìgbà gbogbo, ní gbogbo àsìkò, ó ní kíyèsí, èmi ó máa bá yín lọ. Ọlọ́run tó ń bá ọ lọ sí ìjáde, sí ìwọlé, Ọlọ́run tó lójú òní tí ọ̀ bó ti wù kó rí, Ọlọ́run agbára wa, ibi ìsádi wa, ìdùnnú wa, ìmọ́lẹ̀ wa, ayọ̀ wa, olùgbèjà wa. Ẹ fi ògo fún ọba àwọn ọba, yìnyín lógo, yìnyín lógo, fi ọpẹ́ fún ní àárọ̀ ẹ̀. Olúwa, ẹni tí ò bá ní yìn ọ́, ẹni yẹn ti kú tán, ó ti kú bí Ẹ́rọ́dù tán. Ní kàbíyèsí rẹ Ọlọ́run ayérayé, kàbíyèsí rẹ Ọlọ́run gbogbo ìgbà, arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà nínú ayé wa, ìwọ lọ́ba tí ò ní pẹ̀kun, ọba láéláé. Ẹ fi ògo fún ní kábíyèsí, ọba gbogbo ayé, ọba gbogbo ènìyàn, ọba gbogbo ọkùnrin, ọba gbogbo obìnrin, ọba gbogbo olówó, ọba gbogbo tálíkà, ọba gbogbo orílẹ̀-èdè, ọba gbogbo ìlú, ọba gbogbo ayé, ọba lórí ayé rẹ, ọba lórí ayé mi, ọba lórí ayé àwọn ọmọ wa, ọba tó jọba lọ, ọba àwọn ọba. Ẹ wólẹ̀ fún ọba, ẹ forí balẹ̀ fún ọba àwọn ọba, Ọlọ́run tó ń ṣe ohun ńlá, tó ti ṣe ohun tó ti ṣe, Ọlọ́run tí ó ṣe ohun tí ò tí ì ṣe, alágbára gíga gíga gíga, ọba ló mọ̀ jẹ́, Jésù ọba ló mọ̀ jẹ́, arúgbó ọjọ́, Ọlọ́run àwọn ọlọ́run, ọba àwọn ọba, Ọlọ́run tèmi, ọba ló máa jẹ́, dádì, ọba ló máa jẹ́, ọba tá a pè tó finá dáhùn, ọba ló máa jẹ́, ọba tí mo pè tó ń finá dáhùn, ọba ni ó máa jẹ́, ọba tẹ̀yìn pè tó finá dáhùn, ọba ni ó máa jẹ́. Ẹ kí i pé ọba ni, ọba ni. Ọlọ́run tá a pè ní January tó finá dáhùn, tó bá wa finá jó àjàkálẹ̀ àrùn, ọba ni. Ọlọ́run tá a pè ní February tó dá wa lóhùn, tó bá wa finá jó ìdààmú, ọba ni ó máa jẹ́. Ọlọ́run tá a pè ní March tí ò jẹ́ ká bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ọba ni ó máa jẹ́. Ọlọ́run tá a pè nígbà tí ogun le tó finá dáhùn, tó dojúkọ ogun wa, Ọlọ́run tó gbé ogun wa mì, Ọlọ́run tí ò jẹ́ kí wọ́n ti gbé wa mì nínú ìbínú wọn, ó ọba ni ó máa jẹ́ o. Ọlọ́run tó jọba lórí oṣó, ó jọba lórí àjẹ́, ó jọba lórí ẹlẹ́bọ lóògùn, ó jọba lórí gbogbo ìjọba, ó jọba lórí gbogbo alágbára, ó jọba lórí gbogbo ìletò, ó jọba lórí gbogbo ìgbèkùn. Ọlọ́run tó ń jọba lórí òkè Sẹ̀gàndògo, Ọlọ́run tó ń jọba nínú ayé mi, Ọlọ́run tó ń lo ìjọba rẹ̀, ọba tí fi ọba jẹ, Ọlọ́run tí rọ ọba lóyè, Ọlọ́run tó ń fẹ́ni tí ò gbọ́n lọ́gbọ́n, Ọlọ́run tó ń fúnni lóye, ọba tó ń fúnni nímọ̀, Ọlọ́run tó ń fi ohun ìjìnlẹ̀ hàn, ẹni tá a kì tá a lè kì tán, ẹni tá a pè tá a lè pè tán, ẹni torúkọ rẹ̀ ń ṣiṣẹ́ agbára, ẹni torúkọ rẹ̀ ń ṣiṣẹ́ ìyìn, Ọlọ́run tó dúró sí wa lórí òkè Sẹ̀gàndògo, adúró ti ní gbágbágbágbá kójú má ti ní, Ọlọ́run tó ti ṣẹ́gun fún ọ rí, Ọlọ́run tó ti ṣẹ́gun fún mi rí, Ọlọ́run tó ń ṣẹ́gun lọ́wọ́lọ́wọ́, Olúṣẹ́gun, àjàṣẹ́gun, Ọlọ́run tó sọ wá di aṣẹ́gun, ọba àwọn ọba tí ò pàdánù nínú ogun rí. Ẹ fi ògo fún Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, Ọlọ́run àwọn bàbá wa. Ògo, ìyìn, ọlá ni mo mú wá fún ọ ní gbogbo ohun tó ti ṣe ní ọdún 8 èyí. Ìwọ ló ní ògo, ìwọ ló ní ìyìn, ìwọ ló ní ọlá, ìwọ ló ní agbára. Ohun tọ́lọ́run tó ti ń ṣe nínú ìsọjí yìí, èyí tó ti farahàn, èyí tí ò ti farahàn, èyí tí ó máa farahàn, ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run, lórúkọ ńlá Jésù Kristi Olúwa wa. Bíbélì wípé jẹ́ kí àwọn ènìyàn kó yìn ín, jẹ́ kí àwọn ènìyàn kó yìn ín. Nígbà tí àwọn ènìyàn bá yìn ín, kí ló ní yóò ṣe? Ó ní jẹ́ kí àwọn ènìyàn kó yìn ín, ó ní jẹ́ kí àwọn ènìyàn kó yìn ín. Ó ní nígbà náà ni a ó sì ṣe kí ni? A ó bùkún yín. Nígbà tí ẹ bá yìn ín, nígbà tí ẹ bá fi ọlá fún un, nígbà tí ẹ bá fi ògo fún un, nígbà tí ẹ fi ìyìn fún un. Òní náà ni mo ṣe sọ tẹ́lẹ̀ pé bí a ṣe yìn ní àárọ̀ yìí, Ọlọ́run kò fi ara rẹ̀ lógo nínú ayé gbogbo ẹnì kọ̀ọ̀kan ní àárọ̀, gbogbo àwa tá a péjọpọ̀ ní àárọ̀ yìí, tá a fi ògo, tá a fi ìyìn, tá a fi ọlá fún Ọlọ́run, fún ohun tó ti ṣe, fún ohun tí ò tí ì ṣe, fún ohun tí ó máa ṣe. Ní jẹ́ kí a máa yìn ín, ní ká yìn ín tọkàntọkàn. Ní nígbà náà ni yóò sì bùkún yín nígbà tí ẹ bá yìn ín tọkàntọkàn. Nígbà náà ni yóò sì bùkún yín nígbà tí ẹ bá fi ògo fún un. Nítorí gbogbo ènìyàn ni yóò wá, yóò sì máa bẹ̀rù nígbà tí a bá yìn, wọ́n máa bẹ̀rù rẹ̀ nínú ayé wa fún ohun tó ṣe. Ní jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́, Ọlọ́run, jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Nígbà náà ni ilẹ̀ yóò tó máa mú àsunkún rẹ̀ wá. Mo sọ tẹ́lẹ̀ ní orúkọ Jésù, nígbà tá a fi ìyìn fún Ọlọ́run lórúkọ Jésù, ìṣẹ́gun kó jẹ́ ti ẹnìkọ̀ọ̀kan lórí ilẹ̀ ní òní lórúkọ Jésù. Nígbà tí a bá yìn Ọlọ́run wa tìka lára rẹ̀, yóò sì bùsí fún wa. Ọlọ́run kó bùsí fún yín. Ọlọ́run kó máa pa yín mọ́. Ọlọ́run kó mú ojú rẹ̀ kó mọ́lẹ̀ sí yín lára. Ọlọ́run kó fi ìmọ́lẹ̀ ojú rẹ̀ máa bá yín lọ, kó sì fi àlàáfíà rẹ̀ fún yín. Orúkọ Ọlọ́run Ábúráhámù, orúkọ Ọlọ́run Isaac, orúkọ Ọlọ́run Jákọ́bù, Ọlọ́run àwọn bàbá wa, orúkọ rẹ̀ kó dáàbò bò yín, kó sì bùkún yín láti wákàtí lọ àti títí ayé. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ kí a gbàgbé pa ní ìsìn ní àṣálẹ́. We have service at 11 p.m. today, revival service for family. Ẹ jẹ́ kí a rí i pé a darapọ̀. Ọlọ́run yóò fi ara rẹ̀ hàn ní àárín wa ju ti àtẹ̀yìnwá lọ lórúkọ Jésù Kristi.